Koiki Media, bring the world closer to your doorstep. Èní ní ọjọ́ 19 oṣù kejì ọdún year 2024. A rí i pé òjò tó lélẹ̀ tó máa jẹ́ ẹlẹ́ẹ̀kejì tí ó máa rọ̀ ní inú ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí a ti mọ̀, àsìkò ẹ̀rùn tí olóyìnbó ń pè ní dry season ní àsìkò tí a wà yìí. Ṣùgbọ́n a rí i pé eléyìí máa jẹ́ ẹlẹ́ẹ̀kejì báyìí. The first one tó kọ́kọ́ máa rọ̀ ní January, a ṣáà rí i pé ó wẹ̀ díẹ̀, ṣùgbọ́n eléyìí bá a rí i pé ó rọ̀ pẹ̀lú ọwọ́ líle tó dùn gan, tó dùn. So ní ìlú Adó Èkìtì, Koiki Media, bring the world closer to your doorstep.